Àwa kan sára sọlọ́run ọba.
Ọpẹ́ yẹ ọ́ àti òdo.
Sàlámà lẹ́kọ̀ọ́ nílé o.
Sàlámù àti làlẹ́ kò sí nígbà ẹjọ́ láti bò.
Ọmọ ẹ Bánkọ́lé ó ló fún lóyún.
Àrùn ọpọlọ ń bá yẹ ìjà yìí.
Ó ń ṣí ẹnì.
Ìyá ọkọ mi, ẹ káàbọ̀ mà.
Sẹ́mi pé ọlọ́pàá tó yìnbọn sójú òkè òun àtọ́lọ́run lẹ́lẹ́jọ́ torí kò mọ bí yàrá Ọlọ́run wà.
Orúkọ ológun tẹ̀ débi tí a yà sí. Mo yìí fi waist bin nylon kan, mo yìí fi kó pátá wọnú.
Ìwọ ni torí pé ìṣẹ́ àtòṣì ò lè tọ́nu wọ̀nyí.
Tẹ́ ẹ tẹ̀ sọ́nà tọ́tọ́ ni ọ̀dọ́ kiri yóò ní òmòrílé.
Ṣé torí pé mo fúnyàn lóyún, ṣé mo pààyàn ni?
Ní orúkọ ńlá Jésù.
Ṣàdúrà mi bà ṣé mi ń pariwo lójú.
Ó gbọ́ pé kò lè níṣẹ́.
Sọlá lánàá bí yẹn nìkan ní.
Salawa wàlẹ́ salawa.
Sàláwà kọ́ sàláwà àbẹ̀ní ni.
Kristi ni mo gbé dání.
Jákọ́bù orí 5 ẹsẹ̀ 5 Ó ń ládùúgbò àgbàgbọ́ yóò gba ilé àìsàn náà là wọ́n sì pé ó dẹ́sẹ̀ àwa yóò dáríjì làṣẹ́ẹ̀lì kàrí àbálẹ̀ sẹ́yà.
Kí ló sọ?
Ẹ̀jẹ̀ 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 padà ìgbìlẹ̀ ń gbọ̀n lọ.
Ìwọ títa ta lẹ́nu ni.
Lágàlì amúdù.
Ẹ̀mí bísímìláì sí wọn.
Bísímìláì lágàlì amúdù.
Èwo lórí burúkú tí ẹ ń bá káàkiri iná? Kí ló dé gba vaccination ajá fún wọn?
Jókòó tẹ̀ ń wò mí, ẹ ganu sóúnjẹ mi, ẹ tún ganu sọ́tì mi.
Kọ́dà èmi kò tí ì jẹun.
Ẹ̀gbọ́n ọkọ dà.
Èmi ó
Lẹ́gbọ̀n tèmi.
Tàbí ẹ̀yin alátẹnujẹ, kí lẹ̀ ń ṣe bí?
Iná lè láì.
Wá ẹ ẹ sọ́ni sọ àwọn tó máa wọ́n yín lẹ́nu lẹ́yìn.
Wọ́n ti kú mi lọ́wọ́ lọ.
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀ ní kí. Ẹ má gbà mọ́.
Wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀.